Ẹ kú dédé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Èèyàn kan ló béèrè lọ́wọ́ mi, ó ní nínú ọkùnrin àti obìnrin, àwọn wo ló ń destroy marriage jù? Ọkùnrin ló béèrè lọ́wọ́ mi, mo wá lọ́kùnrin ni. Àwọn lòun rò pé obìnrin ni náà, ọlọ́kùnrin ni. A lot of obìnrin tó wá fi ọkọ, wọn ò ní intention láti fi ọkọ yẹn sílẹ̀, but a lot of men, they are promiscuous by nature. Irú wọn lè máa gbọ́ lẹ́nu wọn pé mi lè máa jẹ̀bà lójoojúmọ́. Wọ́n sọ sex di oúnjẹ. A lot of men, àgbèrè kún ọwọ́ wọn because ọkùnrin, obìnrin kò lè fẹ́ ọkọ méjì pọ̀. O ò lè boast ẹ̀ síta pé ọkọ méjì mo ní. Ọkùnrin lè sọ fún yàn pé ìyàwó mẹ́rin ni mo ní. Stress tó gbé sí ayé ara wọn ti pọ̀ jù. Ẹlòmíì, ìyàwó kan ló fi kò tiẹ̀ ní, ẹlòmíì ò tiẹ̀ nídìí láti ẹ̀ tí ì fẹ́ yàwó because they are not ready. Wọ́n á fẹ́ yàwó, wọ́n á bímọ, wọ́n á tún fẹ́ míì, wọ́n á bímọ. Wàhálà yẹn wá pọ̀ jù. Ọkùnrin ló mu sìgá jù, wọ́n affect health. Ọkùnrin ló mutí jù, ó affect health wọn. Ọkùnrin ló ń lo illicit drug jù bíi cocaine, crack, ó affect health wọn. So a lot of times, ọkùnrin ló máa ń destroy marriages jù. Bí ọkùnrin míì bíi Sergeant Doe ló ṣe rí nínú ilé. And some men, they are gigolos. Wọ́n máa máa bímọ káàkiri ni. Wọ́n á bímọ fún ilé, á bímọ fún wọn, á tún lọ sọ́dọ̀ mi, á tún bímọ fún wọn, á tún lọ sọ́dọ̀ mi. Wọ́n dẹ̀ ní tọ́jú àwọn ọmọ yẹn. That's why ẹ bá lọ sí àwọn homes yẹn, ọkùnrin ló kún bẹ́ẹ̀. They are lonely and alone by themselves. Wọn ò ríyàn wá wá wọn because ẹ tó tẹ̀ ṣètọ́jú àwọn ọmọ tó bí kìtà fún àwọn ọmọ yẹn, ṣé àwọn ọmọ yẹn ṣẹ̀ ṣètọ́jú yàn dénúdénú ju ọkùnrin tó yẹ pé á kàn fún obìnrin lóyún, á dẹ̀ bá tiẹ̀ lọ. Nǹkan tí mo sọ fọ́kùnrin yẹn nìyẹn. Ọkùnrin mi, ìyàwó ò lè bá sọ̀rọ̀ nínú ilé. Tó bá sún ìyàwó yẹn, á pack ẹrù ẹ̀. Ìgbà míì á da àwọn ọmọ ẹ lẹ̀, but a lot of times, obìnrin a máa ń kó àwọn ọmọ wa dání ni. Ó wá ní tòótọ́ ni mo sọ. Mo ní kó náà jókòó, kó wo rate tí ọkùnrin tó fi ń fi obìnrin sílẹ̀. Ìyẹn á tiẹ̀ rí nsìn. A lot of àwọn èèyàn sìn tó yẹ pé Ọlọ́run má jẹ́ ká rí o. Ọkọ wọn kú, wọn ò tí ì remarry. They are still by themselves taking care of their kids. Mostly àwọn ọkùnrin yẹn, 90% wọ́n ti remarry. Àwọn míì nínú ọjọ́ tí ọdún tí ìyàwó wọn kú ló remarry. Ọkùnrin, they are weak, very weak, weak souls. Ọkùnrin míì ó lè tó 60 years, ó yẹ pé ọmọ 18 ló máa máa control ẹ̀ bí remote control. That's why I told the guy, ó ní tòótọ́ ni mo sọ. Ọkùnrin ló máa ń fìyà gbéyàwó sílẹ̀ jù torí ìwà pálapàla kan wọ̀ wọ́n, àgbèrè, kọ́ mutí yó, kọ́ má lè dìde lọ síbi iṣẹ́. Ìyàwó á fi wọ́n sílẹ̀, á kó àwọn ọmọ ẹ̀ lọ. They smoke. A lot of men smokes. Chain smoker ni wọ́n, bíi chimney, eruku ní ṣá. Wọ́n ti gbàgbé pé ó máa affect heart àwọn, ó máa affect lungs àwọn. Complication of smoking ó wà enormous. Ọlọ́run má jẹ́ ká fọwọ́ ara wa ṣe ra wa. Nǹkan tí mo sọ fún onítọ̀hún ni, ó ní tòótọ́ ni mo sọ. Ọlọ́run ò ní mú wa o. A dẹ̀ ní bọ́ jọlọjọlọ. Peace out. Ire o.